Ẹ ló súnkàn mi. Mo ti wà níta ilé ẹ nísìn. Ẹ jáde jáde wá bá mi nísìn. All right.
Báwo ni ṣé wàá òkè?
Mi ò wá pa rárá o.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Òkúta sí. Ẹsẹ̀ ti fẹ́ yọ síta o. Afẹ́fẹ́ dẹ̀ ti fẹ́. Ká má rí jáde ẹ ló kù báyìí o.
Kò yé mi. Kí ni ìtumọ̀ owó ẹjọ́ ń sọ? Àárín ẹlẹ́dìí ẹ̀ tó ló ń pẹ́ díẹ̀.
Mi ì rí nǹkan oṣù mọ́.
Ó ti lóyún ni ẹ̀. Wow! Wow, that's a wonderful thing. Ìyá Bèjì, ah, wọ́n mi dà.
Are you insane?
Kí ni gbogbo mi? Kí ló bá ọ ní sanity dé lórí pé ó lóyún? Ẹ́ oh oh, má rò kúrò. Má rò pé bóyá o máa sọ pé olóyún inú mi ò dẹ̀ ní dùn. Ah, ó tì Ọlọ́run má jẹ́. Mi ì dẹ̀ fẹ́ kó rọra pé bóyá o máa rí kọ́bọ̀ gbà lọ́wọ́ mi láti ṣẹ́yún yẹn. Wọ́n ṣẹ́yún family mi. My father had 16. Tèmi náà jẹ́ ìjẹ́ kan nù wọn. Ká ní bóyá ó ń ṣẹ́yún ni ó lájú lọ́wọ́ pé mi náà ti máa ṣẹ́ dànù wọn. Kálá pick it randomly. Okay? So tiẹ̀ má rò rárá àti rárá. Èmi ò dẹ̀ ní kọ́bọ̀ tó máa tiẹ̀ fi ṣẹ́yún. O gbọ́?
Out of my car. Now. Mo ní kó jáde kúrò ní mọ́tò mi.
I like that.
Out!
Òun padà bọ̀ wá bẹ̀ mí. Ṣùgbọ́n.
Mo ní kó jáde.
Tó bá dẹ̀ bí ẹ̀gbọ́n ọmọ mi fẹ́ lòmí.
Now.
Ó sì máa padà ọ̀ ṣé bó ṣì máa padà wá bá mi?
Jáde!
Àbó ní padà wá.
Just go.
Mo ti gbọ́ ẹ̀. Let's go. Gbóyún lọ.
Àǹtí Lámìdé, ṣé ẹ bínú pé mo fẹ́ yín nìkan sílẹ̀?
Àbọ̀, mi ò bínú.
Ẹ má bínú, ṣe ti gbọ́. Oúnjẹ yóò ní pẹ́ jìnnà.
Yes, ma. Kò sí problem.
A ti ẹ̀ dúpẹ́ pé ẹ farabalẹ̀ bá wa ṣeré lénìí. Kò dàbí ìgbà tẹ́ máa wá tẹ́ kánjúkánjú.
Ẹ má worry. Ẹ ṣé gan ma.
Ah ah, sí problem. Ẹ̀gbọ́n yín bó ṣe ti gbọ́.
Ẹ ṣé.
All right.
Ẹ sexy o.
Ẹ ṣọ́, ọlá yín náà ni. Ẹ jẹ́ lọ oúnjẹ yín, ṣe ti gbọ́.
Okay, ẹ ṣé ma.
Hey, hey, dúró síbẹ̀. Dúró, mo ní kó dúró síbẹ̀. O, etí ń dùn ẹ̀ ni. Ẹ́ o dẹ̀ rí mi bẹ̀ yẹn, orí mi ń ta bẹ̀ yẹn, o dẹ̀ ra lọ lẹ́gbẹ̀ẹ́ mi wá ṣe bẹ́ẹ̀ tó rí mi. Èmi náà wá dúró, mo ara dúró síbẹ̀, mo ṣe bẹ́ẹ̀ tí mi ò rí ẹ. Ẹ́ mẹ́lẹ̀ mo sọ fún pé kò yí máa work out on me mọ́. O dẹ̀ lọ àbí? Mo tún wá pè ẹ́ àti táyà náà mo ti ń pè ẹ́, o dẹ̀ sì ṣe bẹ́ẹ̀ tó sì kàn ọ́gí méjì síbẹ̀. Right?
Ọkọ mi, má bínú ọkọ mi, ẹ́ oúnjẹ àbúrò ẹ̀ náà ni mo ní kí n wá wò kó má jóná, má bínú.
So ìgbà tó wá jóúnjẹ àbúrò mi kọ́, odidi ìlú ló fẹ́ jóúnjẹ ni. No, no, what do you mean? What do you mean by that? Just stop!
Má bínú, jẹ́ kí n sáré lọ wò.
Kí ló ṣe? Mo ní tí bá ti ń bá ẹ sọ̀rọ̀ kó yé máa kó wájú mi. Ó kẹ́ mi ni mo jẹ̀bi tí mo ti dàgbà jùlọ ẹ̀mẹ́ kó má rí kankan mọ́, tàbí kí n ti jù ẹ́ lélẹ̀ kí gbogbo ẹ̀yìn ẹ̀ náà kó wọ́ sílẹ̀ kí wọ́n tó fi ń ṣàkọ́ ẹ̀ kó tán bẹ̀.
Kí ló máa ń ṣe yín náà? Ẹ tó bá dé rẹ tó ń tẹ́wọ́ pẹ́ tó ń tẹ́wọ́ pẹ́, àníyàwó tó quiet ni ẹ tó rẹ́ mi tí mò ń pariwo tí mò ń fẹ́ fún alọ́kọ̀ tó burú ni mí, wọn ò ní mọ̀ pé it's the other way round.
Súnkànmí.
Mi ò sún fẹ́.
Mo Súnkànmí, kí ló dé gan-an? Kí ló ń gbé, kí ló ń gbìn, kí ló ń gbé tó ń gbìn gan? Kí ló dé? Ah, kí ni? Súnkànmí, look, orí tó wà lórí ẹ ló wà lórí mi.
I like that.
Ẹ̀jẹ̀ tó ń ràn lára ẹ ló ń ràn lára èmi náà.
Tèmi ti ká.
Kí ló dé gan-an? Ṣó fẹ́ pa mí ni? Súnkànmí, Súnkànmí, tẹ́ etí ẹ kò gbọ́. Súnkànmí, listen and listen good. Sórí tí èèyàn bá lé ejò, tí ó bá lé ejò tó bá padà lẹ́yìn ẹ̀, tó bá yẹ ejò yẹn á padà á sùn ẹ jẹ. Kí ló dé gan-an? Òun rẹ́ mi jẹ, òun rẹ́ mi tà, ó tún fẹ́ máa rẹ́ mi dànù. Kí ló dé gan? Súnkànmí, sórí tí àṣà bá gbé ọmọ adìyẹ, adìyẹ á pariwo áhóyè. Àwọn ayé ti rí nǹkan tó fẹ́ ṣe. Tí ó bá gbé ọmọ pẹ́pẹ́yẹ, tí ó bá ti lè try láti gbé ọmọ pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ á dákẹ́, á máa wà mú nǹkan tó fẹ́ ṣe. Oró tí ó máa ṣe inú ẹ̀ ló wà. Sórí bó ṣe ń wò mí, oró inú mi ó ju ti ejò lọ. Súnkànmí, sórí nǹkan tí màá ṣe fún ẹ, inú mi ló wà. Á máa ṣọ̀kẹ́, wàá dẹ̀ regret ẹ̀. Ẹlẹ́dàá mi gan á dáa fún ẹ.
Àǹtí Mọ́lára.
Àdàbí gan á bí ẹ.
Kí ló dé? Kí la gbé kílẹ̀ jù? Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kò jọ mọ́ èpè, kò jọ mọ́ àdàbí. Kí ló dé? Ọkọ yín lè ń bá sọ̀rọ̀, ẹ ṣe sùúrù o. Ẹ mú mi sùúrù, eléyìí ti pọ̀ jù. Ó ẹ ṣàǹtí Mọ́lára tèmi mọ̀ mọ́ o. Kí ló dé?
Ẹ wò, Àǹtí Lámìdé, ẹ má bínú, I'm very sorry. Ẹ̀yin náà mọ̀ pé mi ò lápùn, mi dẹ̀ kí n ṣe oníjọ̀gbọ̀n. Àmọ́ Súnkànmí ti fẹ́ sọ mí dìdàkudà.
Ẹ wo ẹ lọ mú mi sùúrù o.
Ó ń tọ́ mi ní sùúrù o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi tí ẹ mọ̀ gbà tí mo bẹ̀rẹ̀ sí ní da gbogbo ọ̀rọ̀ tí mo dá lẹ́yìn. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, I'm very sorry.
Ẹ wọ́n dúró ẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí ló máa ń ṣe yín náà?
Sórí kó tó di ejò, ẹ̀ṣẹ́ ni máa fi ká gbogbo eyín ejò ẹ.
Kí ló máa ń ṣe yín náà, ẹ̀gbọ́n mi?
Ẹ̀ṣẹ́, you will see. Okay. Ṣe bí tí pẹpẹ ẹ bá dàgbà ló máa léyìn àbí?
Ẹ ní sùúrù jàre, ẹ̀gbọ́n mi, mi láìkì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Eyín ejò ṣiṣẹ́ tó bẹ̀ èmi ni máa bá eyín ẹ jẹ́.
Ẹ máa bọ̀.
Will you imagine?
Mi láìkì ẹ̀. Ẹ jẹ́ kí n jẹ́ tara ẹni kí o máa mọ̀ dábàá lè máa ṣe báyìí náà.
Okay.
Táwọn bá ń ṣe bí obìnrin, ṣó ó yẹ kẹ́yìn náà máa ṣe bẹ́ẹ̀ ni?
Okay. Mo ti gbọ́. It's fine.
Ẹnì ṣó, mi láìkì bẹ́ẹ̀ ṣe máa ṣe.
No.
Mi láìkì ẹ̀.
It's okay. Mo ti gbọ́ rẹ̀.
Mo ṣọ́ pé tá a bá máa wá jẹ̀yìn lè máa jẹ̀bi.
Èmi ni mo jẹ̀bi.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí alágídí nìyẹn, kò dé dáa.
Mo ti gbọ́. It's okay.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n
Mo fẹ́ kó jẹ́ pẹ́pẹ́ yẹn fún mi lẹ́yìn.
ẹ̀gbọ́n mi!
Oh my God. Kí ni mo ṣe yìí náà? Why did I do it? Ah. Ṣé mi ò ti overreact báyìí? Ṣálárì mi ò ti wá dẹlẹ́bi? Ah, God. I hate myself. My God. I hate myself for this. Ah.
Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn o. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń dọ́kọ́ ní wúrà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà o. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o.
Ṣó ṣe ń bínú ni? My dear, ṣó ṣe ń bínú ni? Má bínú sí mi. Ṣebí ìwọ náà mo ti ń bẹ̀ látàárọ̀. Ó mọ̀ pé mi náà ń ṣèyàn bẹ́ẹ̀, mi ì dẹ̀ ṣe irú ẹ̀ rí. Obìnrin dẹ̀ ni mí, àtẹ̀yìntọ̀ lásán lásán. Kò possible kí n má tiẹ̀ ṣiṣẹ́ obìnrin. Bí ó tiẹ̀ jẹ́ ẹ̀kan lọ. Jọ̀ọ́, ọmọdé ò dẹ̀ lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Mo ti wá jẹ ilé, ó ti ra mi lọ́wọ́ nìyẹn. Dáríjì mi, please.
Well, a máa ń ṣe Ọlọ́run tó dá wa. Tá a bá dẹ̀ ti bẹ̀, máa ń dáríjì wá. It's okay. It's fine. Mo ti bá.
Thank you.
You're welcome.
Ibo lẹ wá ń lọ báyìí? Ẹ dágbére fún wa.
Àbúrò mi nílò owó kan. Mo wá fẹ́ lọ gbà fún. Màá dẹ̀ gba ilé ìta náà máa lò.
Yeah. Lágbára Ọlọ́run bẹ́ ṣe ń lọ. Ẹ máa rówó tẹ́ fẹ́ lọ gbà yẹn, ẹ máa rí gbà.
Àmín.
I love you.
I love you more. All right.
Àǹtí Ọlámídé, ẹ take care.
Ẹ kalẹ́ o. Ṣé ẹ bínú pé ó ṣọwọ́ olóró báyìí? Ṣé Súnkànmí ò ti kúrò lọ́dọ̀ yín ní ilẹ̀ ti ṣú o?
Bọ̀dá mi kẹ̀, wọn ò sí ń bí o. Látìgbà tí mo ti gba nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn lèmi àti wọ́n ti pínyà. Kí ló dé ṣe rí wọn ni?
Súnkànmí ò sí lọ́dọ̀ yín mọ́.
Ẹ ní sùúrù, ẹ má wọrí, wọn ní pẹ́ délé. Ṣé ti gbọ́?
Mi ò rí, mo believe pé ẹjọ́ wà ní since tẹ́pẹ́ ẹjọ́ jáde ni. Ó dáa, bó bá dẹ̀ ṣe jẹ́ máa jẹ́ kẹ́ gbọ́, tó bá ti dé máa pè yín pé ó ti wọlé. Ẹ ṣé gan, ẹ ṣé. Hey, my God. Why ti Súnkànmí ṣe báyìí fún mi? Eh? And I've apologized to him. Ó lè sọ fún mi pé òun ti gbọ́. Àṣé Súnkànmí ò gbọ́ kankan. Ìwò time. Hey, Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Bó Súnkànmí kò dáa náà, Súnkànmí kò dáa, mo ṣáà ti bẹ̀ ẹ́.
Hey, sweetheart.
Darling. Yeah, ṣe. Ọjọ́ yín máa lovely gan.
Oh, thank you so much. Ibi ìtàkùnrẹ́ manage lára àwọn properties dáadé mi.
Wow, ẹ̀gbọ́n, ẹ try gan.
Yeah.
Àbíjà.
Ẹ try.
Ọlá Ọlọ́run.
Ṣé rí ẹ̀yìn yẹn? A máa wo. Àá tún kọ́.
Serious.
Àti ẹ̀ sọ yìí. Ẹ ò gbélé àná èèyàn.
Ah, no, no, no. No, this way.
Ilé àná èèyàn, ilé èèyàn náà ni.
Easy.
Whoa.
Wow.
No.
Sukami.
Oh, this is good.
This is place.
Yeah.
Yeah.
Oh.
Ìtàn wà lélẹ̀, as you can see.
No, seriously, ẹ̀gbọ́n ẹ try. Ṣọ̀mà títà náà mo ti ń sọ pé ilé wà ń bẹ̀. And tẹ́ bá wo paintings ẹ̀ combine, Seriously, ẹ wà very very creative. Iṣẹ́ ọwọ́ àná mi ló máa jẹ́ ìwọ kọ́.
That's wonderful. Ṣe rí bí táwa yìí, àwa máa ń jayé gan. A máa ń jẹ́ kí a take life very simple. Ṣe mọ̀, tàbá ṣayé tán ló máa kù.
Yeah. Ẹ wo, mi ní tàn jẹ́ àná mi, bẹ́ẹ̀ mi ṣe wà, èmi gan-an pé ń jayé jayé. Èmi lè ta ilé kí n dẹ̀ fowó ẹ̀ ṣe fàájì. Ah, èmi, I love to enjoy myself because ayé tó certain lélẹ̀, ọ̀run ibìkan kò certain now, but a ti wá ilé certain ká tún máa jayé. Ah, àná mẹ́ta káwọ́ ṣe lànà ní tí ò ní jẹ́ ẹja ayé kọ́ lọ́ọ́ má jẹrè.
Ṣọ́ra àbúrò mi, ó máa ń jayé gan, ó dẹ̀ máa ń ṣeré gan. Wo, mi ò lábúrò ṣe o, orí nǹkan ni. You are very lucky.
Ẹ̀ka mi máa ń mú gan. Èmi kò ṣe ṣọ̀kí fún yín. Mo ti fọ́ bójú kan.
Ó ti dá mi lẹ.
Mi ò wọ̀ tá ló ṣàṣírí ìdánwò fún yín.
Wọ́n serious.
Mo ń drive. Mo ń drive, mo ń drive. Ah, mo wá trailer, kò sí nǹkan tí mi wà.
Máa ṣe
Sports car làbúrò yín máa wà pa. Oh God.
Ọlọ́run jẹ́ kára wà pa. Aláwà yìí náà ń pè ní driver.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo gbà torí kò sí iná. Bó ṣe máa ṣe ṣọ̀kí fún òun yẹn, òun kan máa jó skele.
Oh my God. Ah, mo mà ti máa ná o. Àná mi ah. Ah.
Meanwhile, ó ṣe fi yẹn kó ṣáwà kí body cool.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sáré wọlé kí n lọ change ẹ́, máa padà dé nsìn. But meanwhile, anything tó bá fẹ́, on tap, ṣó ti gbọ́? I'll be back, eh?
Thank you so much.
Mi ò lábúrò ṣe.
Ah, ẹ̀gbọ́n.
Ẹ̀bùn ló jẹ́ o. Ẹ̀bùn ló mọ tí mo yàn.
Oh my God. Ẹ̀gbọ́n, níbo ni àwọn látọjọ́ tí mò ń sọ́fà káàkiri?
Ẹ ò mọ̀ pé tí ò bá tí ì tásìkò, kò tí ì tásìkò. Wọ́n ní when it is not time, kò tí ì tó time. Àsìkò ti tó nìyẹn. Má gẹ̀ṣin lọ.
Ẹ̀gbọ́n, a máa bá a kalẹ̀.
Fàájì mo bọ̀.
Ẹ gbádùn mi o. Oh God.
Ẹ jẹ́ ká máa ta ìyẹn àṣà.
Ó ti di àwo láàrin mi àti yín, ó ti di ìmùlẹ̀.
Àwọn burúkú, àwọn bá ní lọ, àwọn Hindus.
God bless you. Oh my God.
Àṣà.
Ah! Ọlọ́run àná tó ní understanding. Mo ní máa ṣọ̀kẹ́ àbúrò ẹ̀. Ó láàbúrò ẹ̀ máa jó skelewu lórí mi. Ah! Eléyìí náà.
Olùgúdẹ, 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 Ọlásùnkànmí lùgúdẹ. Bí pẹ́pẹ́yẹ bá lùkú lùgúdẹ, bí Ọlásùnkànmí bá lùkú lùgúdẹ, gbogbo ilé ayé ẹ̀ kó máa gbé sílẹ̀. Ìfẹ́, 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 ìfẹ́ báyìí ní dúró ní tí fi kú sínú kànga. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ báyìí ní pẹ́pẹ́yẹ ní tó fojú ẹ̀ sógun. Sorry. Sorry. Ah. Sorry. Ah, ah. Ah, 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 ah. Ah. 1, 2, 3, 4, 7.
Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn o. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń dọ́kọ́ ní wúrà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà o. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o. Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn o. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń dọ́kọ́ ní wúrà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà o. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o.
Sweetie, let's go inside.
Ah, ó dẹ̀ ṣoore kan fún mi. Why not here?
No, ah, ah. Ìwọ jẹ́ ká wọlé lọ. Èmi ti tẹ́ pẹpẹ ìtúlẹ̀ rẹpẹtẹ ẹnu ni. Wọlé lọ, kí wọ́n á lọ wà ẹ́ bí òyìnbó ṣe ń wa mọ́tò. Come and give it to me, baby.
Wow.
Hey, easy, easy, easy.
Ah, ah, dúró. Kí ló wà níbẹ̀ tó dùn tó yìí?
Ìwọ ṣàwọlé wá wò ó tó wà lórí.
Olúwa ní tí mo á kú sí.
You now soon go back to school.
Adesina, you can see I've been praying ceaselessly for his return. Just join me in prayers and I trust God. I'm very sure that before you go back to school, your daddy will return. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Kò dẹ̀ jẹ́ kó Lásùnkànmí padà wá sílé láyọ̀ àtàlàáfíà. Kó má tiẹ̀ wá mú olówó ẹ̀ lájẹ́. Kó má sọ pé ìyàwó ẹ̀ dẹ̀ sọ bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú mi.
Hey, Àǹtí Mọ́lára, ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ẹ̀yẹ kí lánàá, àrùkù ọmọ wọlé jáde lónìí. Ta ni ò mọ̀ pé ayé ń kí ayé, èèyàn ń kí èèyàn ló dífá fún pé tí n bá bínú tán, mo mọ̀ nǹkan tí mo lè ṣe. Ẹ máa bù ú o. Àǹtí Mọ́lára, ẹ ti gbàgbé pé níṣojú mi kòrókòrò báyìí lẹ ṣe ń sọ fẹ́gbọ́n mi pé ẹ má fi hàn pé obìnrin lẹ jẹ́. Ẹ dẹ̀ mú lè rí yín ṣe, ẹ ṣe o.
Ìwọ tí ẹ filẹ̀ wo ajáre lásán ní ń gbó téèyàn ń sóra kì tí kòkó ajẹgúnjẹ náà mi bá bínú tán gbó aláàtọ̀ ò ní ríta sùn débi para alẹ́ ògùn ọkọ̀ kò fẹ́ sùn ta. Wo ata mi kéré o, bó ti ṣe kéré tó bẹ́ẹ̀ ló ṣe burú tó. Ìkòkò ní gbomi kọ́ gbẹ̀yìn kó tó gba sọsọ fẹ́mi àti ẹ̀ tí Súnkànmí ò bá padà wọlé ọmọ díà lọ.
Àǹtí Lámídé.
Obìnrin lẹ́ṣù, ọkùnrin ló ń ta àpò sí i. Obìnrin ń dá lẹ́rú.
Ìrẹ́ bí Ọlọ́run mi ń sìn, mo gbójú sókè, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ẹ̀ ṣíjú àánú wò mí. Mo fẹ́ fẹ́ ni, mi ò ṣeré, mi ò ṣeré. Ẹ ọmọ tó bá ṣeré káyé ẹ̀ bàjẹ́, mi ò ṣeré. Sórí kí n lè convince ẹ pé mo mean business. Little tí mo ti ṣiṣẹ́ lé lórí láyé mi, mo fẹ́ kó fún ẹ. Ṣòye ẹ, mo mọ̀ pé mo ní over ₦4 million ní account mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ kọ́lé méjì, five bedroom duplex méjì ni mo ní. Mo dẹ̀ tún mo ní mọ́tò tó wà òkè. Mo dẹ̀ tún rà kan fún olòṣì tí mò ń pè níyàwó, ìyẹn náà wà lọ́wọ́ ẹ̀. So mo wá ṣetán àti owó báǹkì o àti ilé yẹn o, màá papọ̀, màá tà, màá kó fún ẹ. Kí ló tiẹ̀ ṣe mí? Sórí mi dàrú ni? Ah, mọ́tò tèmi yẹn gan máa tà, màá gbà tó ọ̀dọ̀ ìyàwó mi, màá tà, màá kó méjèèjì fún ẹ, màá máa rìn sẹ̀. Tó bá fẹ́ kí n rìn, bó fẹ́ kí n ra, kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́. Kò ẹni tó bá lórí mi ò pé orí ẹ̀ ló burú bọ́, kó lè mọ̀ pé mi nífẹ̀ẹ́, mo ní láti convince ẹ̀. Ṣáà ṣàánú mi, kó gbà, kó dẹ̀ fẹ́ mi bí ìyàwó jọ torí Ọlọ́run.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Màá gba gbogbo ẹ̀. But yet, ó ṣì wà on probation. Yeah, ó ṣì wà on probation because ó ní àwọn instructions tí màá fún ẹ. Tó bá ti di pé o ti ń follow ẹ̀, tó bá dẹ̀ ti tẹ́ mi lọ́rùn, ìgbà yẹn mo ṣe máa gba ẹ tọwọ́ tẹsẹ̀. Firstly, wàá wo gbogbo inú ilé yìí látòkè dé ìsàlẹ̀. Gbogbo iṣẹ́ inú ilé yìí, ìwọ ló máa máa ṣe. Wàá máa clean ilé, wàá máa fọṣọ, wàá máa fọ undies mi, I mean my pants and bra. Wàá dẹ̀ máa tún lè ṣe, wàá máa iron, wàá máa fọ mọ́tò, wàá dẹ̀ máa tún kitchen náà ṣe.
Ó ṣe ń sọ̀rọ̀ báyìí. Àníṣe tó ló fẹ́ rán mi, rán mi ń ṣẹ́. Gbogbo eléyìí tó ń sọ yìí, òun ṣiṣẹ́ ẹ̀. Kí ló ní mí lára ń bẹ̀ ẹ́? Àtọ̀bá ló fẹ́ kí n fọ pint ẹ̀, kí n fọ bra ẹ̀. Bígbà tí wọ́n bá ní kọ́mọdé fabọ́ jẹun kó lọ fọ́nù ni, ṣé bẹ́ẹ̀ mi náà ni mò ń jẹun tó wà ń bẹ̀?
Kí ló ṣe mí tí mi ní túbẹ̀ ṣe? Máa fọ̀, máa gbálẹ̀. Kò sí nǹkan tí mi ò ní ṣe. Gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe ni máa ṣe. Ìwọ ṣàfẹ́ mi. Gbogbo koríko tó wà ń ta yẹn gan, kó má dà pé èèyàn ń bẹ́ ni o. But ìsìn tó ti dòfin sí mo ti mọ̀ pé ó ti diṣẹ́. Gbogbo àwọn koríko yẹn ti ga jù ní tèmi. Gbogbo ẹ̀ ní máa gé. Jọ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ṣàfìfẹ́ hàn sí mi. Tí n bá dẹ̀ sọ wípé gbogbo nǹkan yìí màá ṣe tí mi bá padà ṣe mọ́, dẹ̀ tí n bá ti ń bọ́ síta kí mọ́tò gbá mi. Tí n bá ti bọ́ sábẹ́ kí mọ́tò gbá mi.
Kí ló dé?
Uncle, uncle, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Kí ló dé wo ní ti pè? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣàánú mi ẹ jọ̀ọ́. Ẹ ṣe mọ̀ pé ńgbà tí mo wọnú ilé, ìlérí tẹ́ ṣe fún ni pé mi àti yín ti àti dáwó àti dìkan àti dìmúlẹ̀. Wípé gbogbo nǹkan tí n bá fẹ́ máa ṣàánú mi lórí ẹ̀. Nǹkan tí mo fẹ́ rí, ẹ ṣàánú mi. Mo fẹ́ fẹ́ Àṣàbí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fẹ́ torí Ọlọ́run, ẹ bá mi dá sí, kò fẹ́ gbà fún mi.
Ṣe ọ̀rọ̀ yẹn wá simple, kò ní ìdá ń ṣe pé ṣọ́ra bro bó ṣe wà yẹn, òun náà nice, ẹlẹ́ran ara ni, ó dẹ̀ máa ń love gan. Ẹ ikú ló mẹ́ja kákò, I'm telling you. Nǹkan tí dáàdi wa kọ́kọ́ fi dán wò tán, kọ́kọ́ fún un bí ogún ẹ̀ pé káwọn kọ́kọ́ fi test ẹ̀, bíi three story building márùn-ún ni, ọkùnrin ló gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àti gbà yẹn ló ti lose confidence ní ọkùnrin kankan. Ó ti yẹ ń sìn. So n tí mo dẹ̀ fẹ́ wo, obìnrin ń fẹ́ ìkẹ́, obìnrin ń fẹ́ ìgẹ̀, but ká tó kọ́kọ́ sọ gbẹ, kọ́kọ́ kúnlẹ̀, kó kọ́kọ́ wà wájú ẹ̀. Ṣó mọ̀ èèyàn kí n bọ́ lọ́n sọ lórí ìjókòó kan jókòó síbẹ̀ yẹn. Sórí àkọ́kọ́.
Ẹ ṣe, mo mọ̀ pé máa fọ̀nà hàn mí.
Ẹ̀hẹ́n, àkọ́kọ́ bó ṣe wà yẹn, tó bá wò, èèyàn pupa ni. Kí ni kọ́lọ̀ Jesus Christ? Òyìnbó ni Jésù, èèyàn pupa ni.
Pupa pupa ni.
Èèyàn pupa ni. Wà á kọ́kọ́ gbà á bí olùgbàlà ẹ, wà á gbà bí mẹsáyà ẹ, wà á gbà bí olùtọ́sọ́nà. Ó mọ̀ pé ìmọ́lẹ̀ ló jẹ́ nínú ayé ẹ bó ṣe rí yẹn. So bí mo ṣe fẹ́ kó kọ́kọ́ mú un nìyẹn. Wà á wá ṣe dáadáa, wà á fi wà hàn, wà á jẹ́wọ́ ara ẹ̀. Ó ti yé, tó bá ti ń ṣe yẹn, gbogbo ẹ̀ ó ti simple.
Ṣé mọ̀ pé látijọ́ tí mo ti ń wo èmi ò mọ̀ pé ẹ̀dá báyìí lẹ jẹ́. Ah! Èmi mọ̀ pé èèyàn dá sí yín lára báyìí. Ẹ máa ṣe, máa dúpẹ́. Ẹ wò, ẹ mi lóore púpọ̀ tí máa ṣe fún yín. Ṣùgbọ́n yín náà ṣe kinní kan fún mi. Mo rí i pé ọ̀pọ̀ ọgbà ń ṣe lẹ máa ń káṣọ yín lọ fún dry cleaner ń ta. Ẹ tún fowó sí i. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ti ní dry cleaner nù ilé.
So ó lè fọṣọ, but jeans ló pọ̀ jù ní aṣọ mi o.
Ṣe gbogbo ẹ̀ pátápátá ni máa fọ̀. Gbogbo àtàwọn náà ṣì ń sáré kiri tá àti là, mo mà ti fọ́ tápólé rí. Gbogbo ẹ̀ ni máa ṣe.
Ẹ wo ẹ̀gbọ́n, a ní kẹ́ kó gbogbo ẹ̀ fún, ó máa fọ̀. Òun náà mọ̀ pé òun ti gbaṣẹ́ ẹnu lé láti ní lọ. Gbogbo aṣọ yín, kò bá jẹ́ stone wash, òun ló máa máa fọ̀.
Ẹ ti gbọ́ nǹkan tí ìyàwó mi sọ. Máa fọ̀ gbogbo ilẹ̀ nǹkan nǹkan, à ń ṣe gbogbo èmi náà ni màá máa ṣe. Koríko tá màá máa gé.
And another thing, mo ti máa ń kìlọ̀ fún times without number pé mi ò fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ yẹn, but always, all the time ló máa ń sọ. Mo ní mi ò fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ nǹkan tó gbé sílé tó pè níyàwó yẹn. Má máa dárúkọ ìyàwó ẹ̀ tó bá ti wà ń bí báyìí.
Ọ̀rẹ́.
Ẹ̀yin ní panápaná tó ń bá mi pa náà wàhálà, ẹ má tún dákun, ẹ jọ̀ọ́. Ẹ wo uncle, kò sẹ́ni tó kọjá àṣìṣe, òṣì ni mo ń ṣe ń gbà yẹn. Ìrànlọ́wọ́ kan lè máa ṣe fún mi. Ikọ́ ló ń dá mọ́ lẹ́kùn àjẹkọ̀. Ìgbájú díẹ̀, ìgbámú díẹ̀, á calm me down. Ìjọ tí n bá tún ti ṣàṣìṣe, tí n bá tún ní mo níyàwó, ẹ là mí gbájú. Tí ẹ bá fi máa fún mi bíi 17, 18 times lójú mo rí mi á pé, àjẹkù orí tí ò pé mo gbé dání nìyẹn. Ẹ gbà sí pípé.
A ní jẹ́ kó máa tún yẹn náà, ó ti yẹ, nítorí àwa tún di bùkátà sí wa lónìí, but gbogbo ohun tó bá fẹ́ àmọ́ máa ṣe fún ẹ. Wẹ́dá ló ní ti 14 ní ti 4 ní gbígbà ni o, ìyẹn máa pé àbúrò mi ó ti náwó sílẹ̀ o. Jọ bá mi ṣeré fún, bá mi fà á mọ́ra, ó ti yé. Ẹ ẹ mi ṣàbọ̀ ẹ my dear, my dear, àbúrò mi tó le, ẹ jẹ́ kí n kúrò fún yín.
Ẹ jẹ́ ẹ kú.
Madam, kí ló dé tẹ̀ ń ṣìyàn bí ọ̀gá? Ẹ dá mi lóhùn. Ṣé ẹ mọ̀ pé tí ayé ò bá rí wọn ní sọ o? Bákan náà, wọ́n lè rí ẹyọ kan kó sọ di 10 àbí 15 torí pé wọ́n rí ni. Now, wọ́n ní ojoojúmọ́ lẹ́yìn àtọkọ yín máa ń ní gbólóhùn àsọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
DPO, wọn ò parọ́, kò sí rọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Now, ṣé nítorí ẹ lẹ ṣe rán ọkọ yín Níṣẹ́ àrèmábọ̀, bó bá máa dé kó dé, bí ò bá ní dé kó gbé sọ́hùn. Ẹ dá mi lóhùn.
DPO, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ọkọ mi ni, ẹni tí mo bí àwọn ọmọ mi fún, my only companion, èèyàn kan ṣoṣo tí mo nífẹ̀ẹ́ sí láyé mi, bàbá àwọn ọmọ mi. Kò possible kí n rò bí ro, mi ì lè ṣe ní jàǹbá, ẹ gbà mí gbọ́.
Madam, ṣé níbi tẹ́ wà yìí, àgọ́ ọlọ́pàá ni. Ká ní àwọn ọmọ mi mo fà yín lọ́wọ́ ni, ibi tẹ́ máa bára yín ẹ̀ ní láìkẹ́. That's one. Two, ṣé rí ìrírí ayé kò pín síbi kan. Kí lè tí gbọ́ tójú òrírí, kí lójú rí tẹ́tí ò gbọ́ rí? Àti rí bàbá tó lu ọmọ ẹ̀ parí, bẹ́ẹ̀ la rí ìyá tó fi ọmọ ẹ̀ gún ọṣẹ nítorí owó. Obìnrin bímọ fún ni òní kó má pa ni. Ẹ wá sọ fún mi nísìnyí, kí ni nǹkan tí ọkọ yín ṣe fún yín? Ọkọ ìyàwó máa ń ṣe ọkọ, ọkọ ń ṣe ìyàwó, ó bó ṣe wà nìyẹn. Kí ni nǹkan tí ọkọ yín ṣe fún yín tó ń dùn yín? Ẹ̀yin ṣàlàyé fún mi.
DPO, a kì í rí agbémájà. Misunderstanding láàárín ọkọ àti aya kò ń ṣe nǹkan téèyàn lè fẹ́ kù. Ní ti ẹ̀ṣẹ̀, ọkọ mi ṣẹ̀ mí, mélòó ni mo fẹ́ kà nínú eyín Adépèlé?
Gbogbo nǹkan ni máa fi kẹ́ ẹ lẹ́yìn.
Are you sure?
Kí ló ń sọ yìí?
Hey, that's why I love you.
Bá mi mú kinní ẹ̀. Ẹsẹ̀ mi kan ti jábọ́ síbẹ̀ yẹn. No, sorry, bàtà ẹsẹ̀ mi kan ó ti rán síbẹ̀.
Hello, my darling.
Yálà yẹn ò gbé ẹ mọ́ ni, kí ló ṣẹlẹ̀? I understand.
Hello, madam. Yes, ẹ káàbọ̀. Hey. Ó máa lórí láyà o. Gbogbo ìtẹ́ ẹ̀ ń ṣe ń ta ọ̀tọ̀ yín ni. Mo mọ̀ pé ẹ̀ ń fẹ́ ọkọ mi, but mo mọ̀ pé kò sí nǹkan tọkọ mi fẹ́ fi yín ṣe. Ẹ wá lórí láyà, ẹ wá sínú matrimonial home mi, my own matrimonial home, ó dẹ̀ jókòó, ọkùn ẹ balẹ̀. Ẹ gbọ́ náà, ṣebí married woman lọ́pẹ́ yìí náà. Ah ah, tẹ́ ẹ bá rí dùnnú nílé ọkọ yín, tí ẹ bá mọ nǹkan tóbìnrin ń ṣe tó fi ń tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn, ẹ bọ́ síta kẹ́ lọ bèrè. Torí bèmi ṣe wà yìí, mo mọ nǹkan tí mo ṣe fàdé orí mi, Ọlásùnkànmí mi, tí kò lè fi mí ṣeré láéláé. Tó bá bá yín ṣeré tán, tó bá jọyìn tó jọyìn tó jọyìn, tó bá tún délé, á wá ń dùn mí gently, tó rọ́kọ mímọ̀ pé mo wà fragile, kò kí ń lò mí nílòkulò bó ṣe ń lò yín káàkiri. Hey.
Darling, kí ló dé o lọ́mọ ni àbí ṣé wọn gbé ẹni?
Oh, come on, adé orí mi. I'm so fresh. Ó jẹ́ kí n finish pẹ̀lú madam. Bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, tí wọ́n bá ń pe obìnrin gidi, kò yẹ kí irú yìí máa yọjú. Ọkọ ẹ̀ á dẹ̀ wá ń bì kan, ó máa believe pé òun ní aya rere, kò ní mọ̀ pé òṣì ìranù ló ń bá káàkiri gbogbo ẹ̀. Jókòó, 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 jókòó. Tí n bá ṣetán pẹ̀lú ẹ̀, màá work it out nínú ilé ọkọ mi, torí èmi ni mo ní ọkọ mi. I am the rightful owner of my husband. He is my man. Kò dẹ̀ sí anybody tó lè gbà lọ́wọ́ mi. Sórí gbogbo ìranù tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ kàn useless ara yín ni. Tó bá kọ mí mọ bó ṣe ń handle mi, tó bá ṣe yín ṣàkàṣàkà tán, tọkọ mi bá padà wálé, á wá ṣe mí jẹ́jẹ́, àbí ọkọ mi? Now, tí ò bá fẹ́ jẹ́ kí wọ́n bẹ́ẹ̀ fi ojú sunkún nínú ọdún yìí, tó bá fẹ́ kán bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà ẹ̀, tó bá dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan tó jẹ́ ìdùnnú ẹ̀ kó di ìbànújẹ́ mọ́ ẹ lójú, ó yá bọ́ta nínú ilé ọkọ mi, torí èmi mo ní ọkọ mi, kò dẹ̀ sẹ́ni tó lè bá mi dù. Èmi ni mo ní. I'm the rightful owner of my husband. Aṣẹ́wó. My love, ọkọ mi, má bínú. You know I love you.
Yes.
And I will always love you. Kò sí nǹkan tó lè ṣe fún mi láyé yìí tó máa mú mi kẹ̀yìn sí ẹ. Torí mo ti pinnu pé wọ́n ládé orí mi, kò dẹ̀ sí nǹkan kan tó lè yẹ. Ibi tó bá wà wọn ìfúlẹ̀lẹ̀ kó darí ìgbẹ́ mi sí. Ẹni tó bá ń pètè pèrò láti jẹ orí ọ̀bọ, kó máa rántí orí tiẹ̀ náà.
Ọlásùnkànmí, tí mi ò bá ti ń sọ̀rọ̀, ó yẹ kí ìwọ náà mọ̀ pé ẹ̀jẹ̀ ló wà lọ́rùn èmi náà. Ọlásùnkànmí, mo nífẹ̀ẹ́, màá dẹ̀ continue láti máa nífẹ̀ẹ́. Kò sí nǹkan náà láyé tí kò ní jẹ́ kí n nífẹ̀ẹ́ mọ́. Pẹ̀lú gbogbo nǹkan tó dẹ̀ ṣe yìí náà, mi ò torí ẹ̀ kí n ro ibi ọjọ́ kan ro ọkọ mi rí, torí mo ti gba kádàrá mi, mo ti gba nǹkan tó lọ́n dà sí mi lágbádá láti máa yàn. Torí mi ò fẹ́ máa ṣí kiri, mi ì fẹ́ kàn máa ka ọkọ fún mi. DPO, ẹ gbà mí gbọ́, mi ò mọ nǹkan kan pa ẹ̀.
DPO, ilé àtọ̀nà yín ò ní dàrú. Ẹ ní ṣiṣẹ́ gbà. Ọkọ ọba, àdó ọba kò ní ṣe ayín lẹ́sẹ̀. Ẹ ṣe rí ẹni tẹ́ ń wò yìí nínú ẹbí wa, tá a bá bomi sí lẹ́nu báyìí dalẹ́, ibẹ̀ lẹ máa bá a. Ṣùgbọ́n kò sẹ́ni tó kọjú òfin. Ẹ ṣáàjọ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè, ẹ bá yànda ẹ jọ̀ọ́.
Ẹ ṣe rí ọlọ́pàá, iṣẹ́ tiwa làwa ń ṣe. A dẹ̀ máa ń gbìyànjú láti ṣe dójú àmì. Náà n fẹ́ bí yín ní ìbéèrè kan. Bóyá a rí ẹni tí ẹ̀yin àtọkọ yín tán jọ da bísínẹ́sì pọ̀ ni o, àbí wọ́n ní gbólóhùn àsọ̀rí tẹ fura sí, ṣó wà àbí kò sí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣọ́.
Mo rántí máa kan.
Mo wà pa rárá o.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Òkúta sí ẹsẹ̀ ti fẹ́ yọ síta o. Afẹ́fẹ́ dẹ̀ ti fẹ́ ká má rí jáde ẹ ló kù báyìí o.
Kò yé mi. Kí ni ìtumọ̀ wedding side? Tàbí ẹlẹ́dìí ẹ̀ ń ló ń pẹ́ díẹ̀.
Mi rí nǹkan oṣù mi o.
Ó ti lóyún ni ẹ̀. Wow! Wow, that's a wonderful thing. Ìyá Bèjì, ah, wọ́n mi dà.
Are you insane?
Kí ni gbogbo ní ẹ̀? Kí ló bá ọ ní insanity dé lórí pò lóyún? Ẹ́ oh, má rò kúrò. Má rò pé bóyá o máa sọ pé olóyún inú mi ò dẹ̀ ní dùn. Ah, ó tì, Ọlọ́run má jẹ́. Mi ì dẹ̀ fẹ́ kó rọra pé bóyá o máa rí kọ́bọ̀ gbà lọ́wọ́ mi láti ṣẹ́yún yẹn. Wọ́n ń ṣẹ́yún family mi. My father had 16. Tèmi náà jẹ́ ìjẹ́ kan nù wọn. Ká ní bóyá ó ń ṣẹ́yún ni ó lájú lọ́wọ́ pé mi náà ti máa ṣẹ́ dànù wọn. Kálá pick it randomly, okay? So tiẹ̀ má rò rárá àti rárá. Èmi ò dẹ̀ ní kọ́bọ̀ tó máa tiẹ̀ fi ṣẹ́yún. O gbọ́?
Out of my car. Now. Mo ní kó jáde kúrò ní mọ́tò mi.
I like that.
Out!
Òun padà bọ̀ wá bẹ̀ mí. Ṣùgbọ́n.
Mo ní kó jáde.
Tó bá dẹ̀ bí ẹ̀gbọ́n ọmọ mi fẹ́ lómi.
Now.
Mo ti gbọ́, ṣe máa padà ṣé bó ṣe máa padà wá bá mi?
Jáde.
Àbó ní padà wá.
Just go.
Mo ti gbọ́ ẹ̀. Let's go. Gbóyún lọ. Kó gbọ́mọ bọ̀. Mo tó máa padà wá bẹ̀bẹ̀ náà rè, èmi náà ló ń pariwo mọ́. Just go, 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 just go. Just go. Okay. Mo ti gbọ́.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín sir?
Mrs. Olúwakẹ́mi Ọlátúnjí là ń béèrè.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ìyàwó mi ló ń jẹ́ bẹ́ẹ̀ sir. Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan kan?
Kò sí nǹkan kan, láti Alábẹ́rẹ́ police station.
Police station kẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, ní sùúrù. Ọlọ́pàá ni wọ́n, òṣìṣẹ́ ìjọba ni wọ́n, dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ sir, kí ni ó ṣẹlẹ̀ gan?
Kò sí nǹkan kan rárá. A kàn fẹ́ invite wọn sọ́dọ̀ wa láti béèrè àwọn ọ̀rọ̀ kan ni.
Alright, bí mo ṣe rí yín, mo rí i pé ọmọ Yorùbá ni yín. Yorùbá náà la jọ ń sọ.
Ẹ jọ̀ọ́, ṣé a lè sọ ń bíbá?
A lè sọ kankan bí àfẹ́tàbá dọ́dọ̀ wa, ṣùgbọ́n ẹ má bẹ̀rù, kò séwu rárá.
Ètò ṣọ́ wa.
Kò sí, má worry.
Ṣé èmi lè tẹ̀lé yín?
Ah, why not? Ẹ já lọ.
Okay, my dear. Fọkàn rẹ̀ balẹ̀. Kò sí nǹkan kan. Drive mọ́tò. Okay, let's go.
Ẹ já lọ.
I love my country, I no go lie. Na inside am, I go live and die.
Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn. Káyé má ti ní mọ́ gbẹ̀kùn. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń lọ ni ló ń jayé báṣubàṣu. Ilẹ̀ ọgbọ́n tó ń tọkọ ní wúrà. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà ó. Ṣọ́ṣe ṣọ́ṣe. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o.
Na inside I go live and die.
Ẹni rìnrìn àbùkù. A kò ẹ̀tẹ́ lọ́nà. Dandan nìyẹn. Àwọn ojúlé ṣóun ló mọ̀ gbé ọgbẹ́ gbẹ́dùn. Bẹ́ẹ̀ bí wọ́n wá rí. Ẹni onífaradà kò lè ní tẹ́ lọ́rùn. Òun ojú wa ṣóun lójú ń rí. Ojú ń rí. Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn. Ojú mi má rìnrìn kúrú. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń lọ ni ló ń jayé báṣubàṣu.
Welcome.
Súnkànmí. Látàárọ̀ tí mo ti fi ẹlẹ̀ tí mo ti kúrò nílé, ilẹ̀ ló ṣì mọ̀. Kí ló dé, kí ló ṣe? Ṣé ìwọ tí ò tí ì nulẹ̀ tán ló máa fọ aṣọ tó wà ní laundry basket, àbí ìwọ ló máa lọ clean kitchen? Kí ló dé, kí ló ṣe? Irú iṣẹ́ wo ló ń ṣe látàárọ̀? Tábàdé wí tá ìwí sí, ohun yóò ṣì ló máa fi sẹ́ni lọ́rọ̀ akọ́bí ìtàwọ́kọ́.
Ẹ kì í ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú tó yẹn o. Ṣe rí àkọ́kọ́, kì í ṣe bí nìkan ni mo ń
Ẹ má stay in chair mi.
Gosling náà ni mo fọ. Àkọ́kọ́, ṣe rí gbogbo àwọn rooms yẹn, gbogbo ẹ̀ pátápátá ni mo ti clean, mo ti mop gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ti mọ́. Àti pé mo ṣe ń nu bí yàtọ̀, ẹ wò ó rè béèyàn fẹ́ nu kò ṣe nǹkan ó mọ́. Ẹ̀yìn orin tó dẹ̀ sọ pé mò ń kọ lélẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ o. A ò mọ̀ túmọ̀ àwọn orin yẹn ni ó ládùn o. Ẹni tí ò bá jẹ iyọ̀ rí kò lè mọ iyọ̀ sá o.
Bẹ́ẹ̀ ni òṣì orí burúkú ẹ̀ sọ̀hún. Iṣẹ́ òṣì wo ló ń ṣe? Jọ ń torí ọlọ́run, kí ni big deal nínú iṣẹ́ tí mo ní kò ṣe? Kí ni big deal inú ẹ̀kọ́ clean gbogbo inú ilé, kò fọṣọ, kò fọbọ́? Sọ fún mi, kí ni big deal ń bẹ̀? Dá mi lóhùn, Súnkànmí, tó di iṣẹ́ fún ẹ tó lè ṣe fún mi. Ẹ́ kí ni mo wí? Kí ni mo wí? Ah! Súnkànmí, ó yà wẹ̀rẹ̀ ni. Ó ti ṣí ẹ̀rẹ̀ ni. Wọ́n gbọ́dọ̀ wẹ̀ ìdọ̀tí. Kí ló lọ ṣe bẹ̀ yẹn? Ó tí ì fún gbogbo bíbà yìí. Ó fò síbẹ̀ yẹn. Ṣé wọ́n yẹn gbọ́lẹ̀ lélẹ́yìí?
Mi tí ì ṣiṣẹ́ débẹ̀.
Ó ṣiṣẹ́ nípa ẹ̀ látàárọ̀. Kí wọ́n lọ nù lé ìsìnkọ́ mi? Kí ni nǹkan tó nù? Wọ́n gbọ́ nulẹ̀. Wọ́n wò wọ́n fojú ara ẹ̀ wò bẹ̀rẹ̀ kó wò bẹ̀yẹn. Wọ́n ní kò wọ́.
I'm sorry, my love.
Ẹ gbà mí kẹ́ ẹ.
I'm sorry, my love.
Ẹ gbà mí. Ó fẹ́ sọ nulẹ̀ ní dustbin mọ́ mi lọ́wọ́ ni. Ọlọ́run ò ní gbà fún ẹ. Mo di ojú mi kí n tó là nínú gbogbo bẹ̀yẹn. Gbogbo kọ́nà yẹn pátápátá ni kò nù. Tó bá nù tí ò bá mọ̀ wá ní tún ti máa fẹ́ pa.
I'm sorry, my love. Love the life where I dey live now. Ó yé mi o, ó yé mi. Sukam. I love the life where you dey live now. Ó yé mi ní tèmi. My love, mọ́ the kitchen mo bọ́ àdáná.
Ẹjọ́ ìyàwó Súnkànmí tẹ́ mú lọ àgọ́ ọlọ́pàá yìí kò dùn mọ́ mi nù o. Ẹ jẹ́ kọ́rọ̀ yòókù ń tọ́lọ́pàá o, bọ́ bá ṣàwálà bí ìyàwó rẹ̀ ńkọ́.
Àǹtí mi, ọ̀sẹ̀ yìí ni o. Kódà tí èè bá sẹ̀yìn ìbàjẹ́ ìyá sí náà mọ̀ wípé ànábì ìsọmọ Ìbàdàn, ṣùgbọ́n níta ìwí yìí ń gbọ́dọ̀ kọ̀rọ̀ sí yín lẹ́nu, torí tí mo ti ní lọ́kàn pé ń bá pò lórí ọ̀rọ̀ yìí, tí Súnkànmí ọba ilé padà wálé, èmi ò bá àwọn ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀ tí wọ́n wà ní ìcháàjì ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n èmi kọ́ ní lọ gbà tẹ̀sán o. Àwọn ẹbí rẹ̀ náà ni ó lọ ọbẹ̀ tí wọ́n lọ gbà ń bẹ̀, kì í ṣèmi.
Ó ti dá, ó ti dá báwọn.
Mo ní ṣé lóòótọ́ lẹ lóyún fún Súnkànmí Dáramọ́lá?
Ọ̀gá ọlọ́pàá, òótọ́ ni.
Òótọ́ ni. Now, ló tẹ́ ẹ ní tẹ́ ẹ ṣẹ́, ó tóṣù mélòó?
Going to 3 months.
Wow, going to 3 months.
Iṣẹ́ èṣù ní.
Olóyún fọkọlọ́kọ, ọkùnrin náà wá sọnù, wá ló mọ̀ ń pa ẹ̀. Dá mi lóhùn, ó jọ gàtí kò jọ gàtí. Ah, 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 woman.
Anyway, iṣẹ́ ìṣù yẹn kì í ṣe ọ̀rọ̀ tí wọ́n ń bẹ̀. Tẹ bá délé pẹ̀lú ọkọ yín kẹ́ lè máa settle there.
Oyún 3 months. Olóyún 3 months. Ọ̀gá ọlọ́pàá, mo really appreciate yín gan. Because mo wò ó, mo rí pé àwọn boys yẹn wọ́n fọwọ́ kan. In fact, inú mi dùn gan. Ṣé mo lè máa mú lọ́lé báyìí?
Ẹ lè máa mú wọn lọ, àmọ́ anytime tá a bá need wọn, wọ́n gbọ́dọ̀ máa yọjú sí wa.
No problem, sir. All right, sir. Thank you, sir. I'm so grateful.
Thank you.
All right. Come on, lọ́jọ́ kí ló tún dúró ṣe? All right, sir.
All right, take care easy o.
Jáde kúrò nílé mi. Swa now, jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ, wọnú ilé dáadáa. Ìjọ́kíjọ́ tí n bá tún rí ẹnu nílé, máa pa ẹ́, máa nù pé èèyàn lọ́rùn, ìwọ olórí burúkú olóṣì. Come on, get out! Idiot. Come on, get out! Bóyá pé kó gbogbo ẹrù ẹ, kó gbogbo ẹrù ẹ. Olórí burúkú ni ẹ. Obìnrin tí wọ́n fi ṣépè fóbìnrin ni ẹ, ayé ẹ.
Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn. Ayé má ti mímọ́ gbèkùn o. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń lọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń dọ́kọ́ ní wúrà. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà ó. Ṣe jẹ́jẹ́ ní tèmi o. Káyé má fi mí sí ìgbèkùn o.
Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀. Fún ògo ìjọ mímọ́ òkùnkùn, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí òṣùpá, ìràwọ̀ méje ń forí balẹ̀. Fún ògo ìjọ mímọ́. Tẹríba ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi lómi tẹríba fún afẹ́fẹ́ lóko tẹríba lórúkọ Jésù. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run bíléwù ọ̀ṣọ́fà, Ọlọ́run miracle, Ọlọ́run tí mò ń pè tó ń jẹ́, Ọlọ́run tó sọ wípé kí a béèrè òun ó sì fi fún wa. Olúwa o, Ọlọ́run ẹlẹ́dàá, ní orí ìgbàgbọ́ ni mo dúró sí, mo dúró lé Kristi àpáta ayérayé, mo wá ń tọrọ lórí adé orí mi èyí tí ẹ fi ṣe ọkọ mi Ọlásùnkànmí. Olúwa o, gbogbo èdè tó léwu kí Súnkànmí wà ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run ọ̀ṣọ́fà, ẹ máa bá mi jà, ẹ máa bá mi jà. Olúwa, ẹ jẹ́ kí ọkọ mi padà wá sínú ilé ní ayọ̀ àtàláfíà. Olúwa, ìran ibi àlá ibi kó má ṣe.
Saliu! Saliu!
Kí ló tó ṣí géètì sílẹ̀?
Kó máa wà títì bò níṣe bó ṣe wà ṣíṣe mi ò mẹ́ni tó ṣì, ẹ má bínú sá.
Bẹ́ẹ̀ ló ṣe é sọ̀hún.
Mi ò mẹ́ni tó ṣí sílẹ̀.
How many times ni mo ti warn ẹ pé kó make sure pé gate wà lock always and every time tó bá wà níbí yà?
Ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ máa sọ bẹ́ẹ̀.
Níbo ló wà gbà yẹn?
Mo lọ púpù, mo lọ tọ́lẹ̀, mo lọ pọ́ǹpù omi.
Bẹ́ẹ̀ ló ṣe orí burúkú ẹ̀ sọ̀hún, ọ̀nà púpù.
Ẹ má bínú sá.
Madam! Àwọn ọ̀gá ti dé o.
Ọlásùnkànmí. Súnkànmí. Oh, you are okay. Where have you been? Láti jọ ojú Súnkànmí. Súnkànmí, mo dẹ̀ bẹ̀ ẹ́, ṣé bí mo bẹ̀ ẹ́, ó sọ fún mi pé o ti gbọ́.
I'm so sorry.
I missed you. I missed you so much.
Ọlásùnkànmí o, Ọlásùnkànmí o, Ọlásùnkànmí o, Gbogbo ibi tó bá wà kó máa jẹ́ mi ní òó. Nítorí pé afẹ́fẹ́ kan kì í fẹ́ kó má kangi oko lára o. Ẹgbá ńlá lorúkọ tí wọ́n ń pe orí. Àyànmọ̀kàn lorúkọ tí wọ́n ń pe ilẹ̀ẹ́lẹ̀. Orí tàgé ni sánmọ̀ ń jẹ́ o. Ọjọ́ títa pẹ́pẹ́ bá ti tọ́ lọ́ga ìlọ́rùn ọ̀gbìn ló ń sàké ọwọ́ ẹ̀ lẹ́ o. Ọlásùnkànmí o, Ọlásùnkànmí o, Ọlásùnkànmí o. Gbogbo ibi tó bá wà eré tètè báyìí ní ti kú Agége, ó yá máa bọ̀ nílé. Ìlàkọ̀sẹ̀ kì í gbóhùn ọmọ rẹ̀ kó má dúró. Bẹ́ẹ̀ ni eré tètè tètè tó Agége, eré tètè tètè ní kó Agége, àní máa bọ̀ nílé. Ọlásùnkànmí máa bọ̀ nílé sẹ̀, ilé koko ń tagbé. Gbogbo ibi tó bá wà, gbogbo ẹ̀dá alààyè tó fẹ́ dá ẹgbẹ́ kókó má padà sí mísẹ̀, àní ọdán ló ní kàn fìgì burúkú dán yín wò, ewé ìráyẹ̀ ló ní kókó dè yín gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́. Gbogbo ọ̀tá ẹnikẹ́ni tó bá dènà tó ní o má padà sílé, ẹnu wọn sún yín sùn yín sún yín, ẹnu wọn kí là ń bọ̀ nífẹ̀ẹ́, ẹnu wọn là ń bọ̀ nífẹ̀ẹ́, ẹnu wọn ó yá kí là ń bọ̀ nífẹ̀ẹ́, ẹnu wọn là ń bọ̀ nífẹ̀ẹ́, ẹnu wọn kí là ń bọ̀ nífẹ̀ẹ́, àgógó là ń bọ̀ nífẹ̀ẹ́, ẹnu wọn ó yá kóró àṣẹ kó mú ọ, kóró àṣẹ kó mú ọ, kóró àṣẹ kó mú ọ, ó yá Ọlásùnkànmí o, Ọlásùnkànmí o, Ọlásùnkànmí o, ó yá máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Òkò tó kù bá ti sọ báyìí kì í tà sí gbogbo ẹran tó ká bá ti ta báyìí ẹnu ọ̀ká nílé o.
Èjì ló ń jí ẹni, àbí wọ́n ló ń jí èjì? Bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó lè kó wájú mi. Kí ló ṣe? What was that? Kí ló ṣe? Kí ló ṣe? What was that? What was that? Kí ló ṣe?
Súnkànmí! Súnkànmí! Ibo ló sí bọ̀? Ẹ́ dá mi lóhùn, ibo ló sí bọ̀? Ibo ló sí bọ̀? Ibo ló sí bọ̀? Ẹ́ dá mi lóhùn. Ibo ló lọ?
Mo sọ fún ẹ, Súnkànmí àbíkí náà, mo sọ fún ẹ, mo sọ fún ẹ pé gbogbo nǹkan tí odó bá ti dé báyìí kò tó rí ìta mọ́. Gbogbo ohun tí odó bá ti dé báyìí ó dòkùnkùn biribiri nìyẹn. Ẹran tó ká bá ti pàṣẹ, ẹnu ọ̀ká ló máa ń gbé o. Orí gbígbẹ báyìí wọ́n máa ń wo oúnjẹ forí tútù ni. Mo sọ fún ẹ bó ti di kòròfo, kí ló ń darí ẹ láàmú fún? Ó kàn ń fìyà jẹra ẹ, ó kàn ń fìyà jẹra ẹ. Ìyá kúnlẹ̀, kúnlẹ̀, ìwọ jáde lọ.
Ó tí máa rìnrìn kùnrin àbí? How many times mo ti wọ̀n ẹ pé mi ò fẹ́ rí ẹ kó kọjá inú géètì ẹ? Dá mi lóhùn! Ó tí máa rìnrìn kùnrin. Nǹkan tí máa ṣe fún ẹ, ara ẹ̀ á kọ̀.
Dìde, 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 dìde.
Ẹ mélòó?
Fà á létí mẹ́ etí tí kì í gbọ́rọ̀ àwọn oníṣẹ́.
Inside, get inside! Ẹranko!
Ọmọlára, ó máa ga o. Ọkọ ẹ ló ṣe ẹ́ báyìí. Kí lẹjọ́ ń fà? Ọlọ́run máa jà réṣù o. Ẹni tá à ń gbàdúrà pé kó wálé. Kí lẹjọ́ ń fà?
Àkókò fa nǹkan kan. Bẹ́ẹ̀ la bá nǹkan kan lọ, a bá nǹkan kan bọ̀. Ó ní kí n fóun lómi, pé kóun mu omi, kóun wá ṣàlàyé nǹkan tó dé tóun ò ṣe wálé láti jọjọ́ yìí. Omi yẹn ni mo fẹ́ lọ bù ló kàn ṣàdédé pè mí. Wíwẹ̀yìn tí mo máa wẹ̀yìn, Súnkànmí ti dé báyìí bó ṣe ré mi bọ́ látòrí staircase ni tó bẹ̀rẹ̀ sí ní lù mí mọ́lẹ̀.
Iṣẹ́ èṣù leléyìí o. Mo ti ní kó máa ṣọ́ra fọ́kọ ẹ̀. Ọmọlára, ṣàánú mi o. Ó mọ̀ pé àjù méjì lọ lọ́wọ́ ìyá wa àti bàbá wa. A dẹ̀ níyàá mọ́, àní bàbá mọ́. Lójoojúmọ́ lúlù yìí ni ṣá. Wo, já lọ sọ́sì pẹ̀lẹ́.
Ẹ wo bọ̀dá mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju pé kẹ́ bá mi máa gbàdúrà pé k'Ọlọ́run fi ìdùnnú sínú ilé mi. Mi ṣáà lè kọ ọkọ. Ẹ wo, mo ti gbà kámú pé ibi tí màá jókòó sí dọjú alẹ́ mi lélẹ̀. Àdúrà ní kẹ́ fi ràn mí lọ́wọ́ k'Ọlọ́run bá mi kó sọ́kọ mi nínú.
Já lọ, já lọ, àní rí bànújẹ́, já lọ, já lọ. Ẹni tá a tún gbàdúrà pé kó wálé.
Ọwọ́ yẹn ń dùn mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Hello? Súnkànmí. Súnkànmí. Àṣàbí. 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 Kí ló ń ṣẹlẹ̀? Àṣàbí! Àṣàbí!
Ní sùúrù, mò ń bọ̀, má para ẹ̀.
Tó bá pẹ́ kó tó jáde, iná lè ṣọ.
Ayọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fi gbáyà kùlẹ̀ mi lórí bẹ́yẹn?
Àṣàbí.
Ayọ̀.
Kí ló ṣẹlẹ̀? Owó ẹ̀ nàbẹ́ òlélẹ̀. Àṣàbí, kí lẹ̀ ń ṣe nulẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tó ń láàgùn báyìí?
Kí ló jọ pé mò ń ṣe nulẹ̀? Dá mi lóhùn. Kí ni nǹkan tó jọ pé mò ń ṣe?
Owó ṣe ń làágùn. Àṣàbí, ìwà àti Súnkànmí kọ́ lè wà mẹ́rin ni. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé. So, ẹ̀ ń bára yín lájọṣepọ̀ lọ́sàn-án gan. Láì jẹ́ pé mo mọ̀ sí. Àṣàbí! Ìwà àti Súnkànmí, ṣé tẹ bá fẹ́ bára yín lájọṣepọ̀, ṣé kó yẹ kí n mọ̀ sí ni? Àbí kì í ṣe pé tẹ bá ti ń ṣe ní máa ṣe nǹkan kan lórí ẹ̀ ni? Mo tún wá ń gbọ́ ẹ, mo wá ń gbọ́ ẹ, mo ń gbọ́ sound ẹ, mo rí i pé òun enjoy ẹ, mo ń gbọ́ òun yàtà, òun ṣe gbogbo ẹ, so o ti ń enjoy ẹ.
Kò ṣe ní dùn mọ́ mi. Dá mi lóhùn, mi ò ṣe ní gbádùn ẹ̀. Ṣé mi ò kí ń ṣe obìnrin ni? Àbí mi ò lẹ́tọ̀ọ́ sí pé kó dùn mọ́ mi? Ẹni tó bá mi sùn láàárọ̀, tó bá mi sùn lọ́sàn-án, tó bá mi sùn lálẹ́, òní kó má dùn mọ́ mi. Kò ṣe ní dùn mọ́ mi. Dá mi lóhùn, Ayọ̀, dá mi.
Àṣàbí.
Ayọ̀.
Ó lẹ́nu sọ fún mi pé òun enjoy ẹ, òun enjoy Súnkànmí tí mo ní pé kájọ máa gba àsìkẹ́ ká máa fi ṣòwò tí mo sín gbẹ́rẹ́ fún ẹ tó jẹ́ pé gbogbo spiritual risk èmi ni mò ń kárí ẹ̀.
Ìwọ ò ṣe gbé ara ẹ fún kó máa bá ẹ sùn torí owó. Dá mi lóhùn, ìwọ fún ara ẹ Ayọ̀, ò ṣe gbé ara ẹ fún Súnkànmí kó máa bá ẹ sùn láàárọ̀, kó máa bá ẹ sùn lálẹ́ lọ́sàn-án, kó máa bá ẹ sùn lálẹ́.
Division of labour ni mo fi ṣe. Mo fi Ọlọ́run tó ń bẹ lókè mo fi búra. Mo fi gbogbo agbára méjèèjì tó ń bẹ lórí ilẹ̀ ayé mo fi búra fún ẹ. Àṣàbí, máa ju ẹ lójú, máa gbà ẹ lúlú sẹ.
Wọ́n bí ẹ̀dá Ayọ̀, wọ́n bí ìyá láìyá tó bí ìyá ẹ̀, wọ́n bí dàbẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Jẹ́ kí n sọ fún ẹ. Ṣé tí bá ṣe èmi Àṣàbí ò bá ṣe, kò sí nǹkan tí bá aláìwọ Ayọ̀fẹ́lá. Bẹ́ẹ̀ ni.
Ọ̀run máa gbọ́ rẹ. Ayé ẹ. Will you leave? Tó bá pẹ́ kókó mẹ́yẹ, ẹbí ẹ kọ́.
À ń ṣe kan lọ́wọ́ kẹ́ tó dé.
Kí ni ẹnì kẹtẹ? Tó gbọ́. Àti títí kọ́kọ́rọ́ orí ẹ, ọmọ ti gbé ìyá ògbọ́nlé, ẹjọ́ ẹ lọ báyìí.
Tí wọ́n ṣe tó kẹ́ pè mí ta.
Ẹ lọ! Ẹ lọ! Ọdẹ òṣì alátẹnujẹ, ìjú kòkòrò tó bá dé. Àṣàbí! Bá gbọ́ pátápátá là fọ́jú o. Kúnnákúnná là dẹ́tẹ̀. Àṣàbí, wò mí dáadáa. Wò mí dáadáa. Níjọ́ tí kànnàkànnà bá bínú, gbogbo ẹyẹ ẹ̀gà ló máa fi panu. Máa jẹ́ lójú. Ṣé nígbà tí wọ́n lójú bẹ́ẹ̀ náà kó sí i? Pàdé dọ̀run.
Pé kí ni? Wọ́n bí ẹ̀dá Ayọ̀, kò sí nǹkan kan tó lè ṣe, nothing ló lè ṣe.
O ti bínú? Mi ò dẹ̀ lè ṣe nǹkan kan lóòótọ́. Ọlọ́run mo ti gbọ́.
Lọ́sùn!
Ọlọ́run bá. Ó lóbi mọ́. Ayé ayé mi.
Kí ló fẹ́ ṣe?
Àṣàbí!
Kí ló fẹ́ ṣe Ayọ̀?
Àṣàbí ń ṣàdọ́là ni.
Kí ni?
Wàhálà ìwà ṣàkété.
Wọ́n bí ẹ̀dá. Wọ́n bí ẹ̀dá Ayọ̀. Wọ́n bí ẹ̀dá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n bí ẹ̀dá.
Èmi ló ṣe yí fún Ọlọ́run ọba òwò. Wọ́n ṣe dá mi lọ́lá. Wọ́n bá wọn ọ̀tá mi ṣe nínú àjọ ẹ lójú Àṣàbí.
Kí ni? Kí ni? Ọjọ́ nínú ẹ̀sùn kò sí nǹkan tó lè ṣe mẹ́ta láì ò tó bẹ́ẹ̀ àfi tí ò bá ṣe mi Àṣàbí ni. Kí ló fẹ́ dánwò? Dá mi lóhùn. Rádaràda ìwọ Àbójúwò ìwà yìí lọ, kí ló fẹ́ lọ́wọ́? Wá bá mi bẹ̀ ló ṣì jàtìjàtì rubbish.
Àṣàbí, má tilẹ̀kùn.
Onílé, mo kágò kí n tó wọlé o. Onílé, mo kágò kí n tó wọlé. Onílé, mo kágò kí n tó wọlé o. Tó ẹni gbogbo tí mo bá ti tú lẹ́ẹ̀ máa bá mi tú, ẹni gbogbo tí mo bá ti dè lẹ́ẹ̀ máa bá mi dè. Ó yá, ẹ̀yin ìyá mi òṣòrògà, ẹ̀yin apanimáwàágún olókìkí òru, ẹ̀yin òpókí ẹlẹ́sẹ̀ osùn, ẹ̀yin abiyamọ ńlá tó nu mẹ́ nínú àrà. Ó yá, mo wá fẹ́ tú Ọlásùnkànmí sílẹ̀ lónìí o. Mo tú Ọlásùnkànmí sílẹ̀ lónìí. Gbogbo ohun tó ti sọnù lára ẹ̀, gbogbo ohun tó ti gbàbọ̀dé lára ẹ̀, ó yá, mo tú sílẹ̀, mo tú sílẹ̀ nínú ìdè kó máa gbalé ẹ̀ lọ. Nítorí pé kíni? Nítorí wípé gbogbo iṣẹ́ tí àgbàrá bá ti ṣe báyìí, olódò ní fi sìn. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣa wọn nínú igbó, ẹ̀fúùfùlẹ̀ ní ṣa wọn lẹ́bàá ọ̀nà. Àdífún ifá fún ìyá kànkú ọmọléwò àtẹ wọn ní ọlájà ó sọ nílùú gbàwí, ó ń roko kò gbàwí, ó ń rodò kò gbàwí, ó já gbogbo bíkíbi, gbogbo bí tí a bá dé mọ́ oní kó máa já. Ìwé ìráyè lórí kíbi ó yẹ lórí ẹ lónìí. Ọlásùnkànmí, mo tú ọ sílẹ̀, ó yá máa lọ, ó yá máa lọ, ó yá máa lọ, ó yá máa lọ. Mo tú ọ sílẹ̀, mo tú ọ sílẹ̀ sẹ́, àní máa lọ sẹ́, àní máa lọ sẹ́. Bẹ́ẹ̀ ṣe bá jẹ́ ẹṣin ń ṣàlálà rí ni kí èrè sọ, bí àgbò wọn bá jí wọn ń ṣàlálà ìjà ni kí èrè kó sọ. Ẹṣin ò ní sùn kó gbàgbé arí, àgbò mọ̀mọ́ kan ò ní sùn kó gbàgbé ìjà. Ó ní yá, ó yásẹ̀, àní máa lọ sẹ́, máa lọ sẹ́, máa lọ sẹ́.
Ayọ̀, ibo ló wà náà? Wo, tètè máa bọ̀, mo ti dé ìdí mọ́tò, ṣó ti gbọ́? Jọ nítorí tọ́lọ́.
Hello. Hello.
Hi.
Yeah, seriously speaking, no more permit me láti sọ ilé. I must tell you, you are beautiful. You're so pretty and so attractive. You know? And mi ò kàn lè gbójú kúrò ṣá.
Thank you. I hear that every day.
No, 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 this is different. Àárọ̀, àwọn tó ń sọ yẹn wọ́n kàn lè máa sọ bóyá tọ̀ bí wọ́n fẹ́ kàjú rẹ̀ àbí nǹkan kan. Èmi ò ń ṣe báyìí báyìí, máa lọ straight ni. Èmi appreciate it and this is what you are, okay? And seriously, I am proposing a friendship. Kálọ́mọdé ni a máa ní ẹ ṣe mo lè gba nọ́mbà ẹ, ṣe mo lè. No, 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 no. Okay? Mo rí ẹ, ó dẹ̀ appeal sí mi. Mo dẹ̀ fẹ́ ká bẹ̀rẹ̀ rẹ̀ láti bí báyìí. Anyway, Súnkànmí lorúkọ mi and those that are closer to me call me Asunki. You know, Sunki.
Ashabi is my name.
Oh, Ashabi tó ń pick dollars. Well, my pleasure. Hmm? And mi ò ní fẹ́ kó kàn fojú wò pé bóyá bí mo ṣe ń rí ẹ náà lélẹ̀. Okay, I want something that will click. Mo dẹ̀ mọ̀ pé benefit tó máa wà ń bẹ̀ ó pọ̀, ó pọ̀ gan, ó pọ̀. I know that. No regrets at all.
Just like that.
Yeah, just like that. Torí, like I said the other time, kálọ̀mọdé ni a ṣẹ̀ máa ní ẹ ṣé mo lè gba nọ́mbà ẹ. Okay, ìwọ nọ́mbà ẹ kọ́ mo fẹ́ gbà, ìwọ lèmi fẹ́ gbà, ìwọ ni mo bá ní business. And I'm so happy pé mo rí ẹ lénìí. Mo náà pé ìdùnnú ló máa já sí fún ọ náà. Just give it a try.
It's okay. It's all right. But as you can see, I'm on my way out. And a lè máa ní láti jókòó ká sọ̀rọ̀, to get to know each other well. So tí o bá mind, tó bá lè tẹ̀lé mi lọ bí tí mo ń lọ yìí, ká tiẹ̀ lè fi mọ́ra wa dáadáa. Or what do you think?
Fine, I don't mind. Maybe mo ń control business mi. So I have like 50 people tí mo ń fún salary and so ọ̀gá wọn ò sí níbẹ̀, wọ́n á pawó dè mí. It's fine by me.
It's nice.
Yeah.
Oh, all right. Oh, ẹ̀gbọ́n ṣẹwà. Súnkànmí, meet ẹ̀gbọ́n mi, Uncle Ayọ̀. Uncle Ayọ̀, ẹ meet ọ̀rẹ́ mi, Súnkànmí.
Yeah.
Ẹ pẹ̀lẹ́, I'm fine, and you?
You're looking good.
Oh, and you too. Súnkànmí lórúkọ mi, they call me Sunki.
Very nice name. You're looking nice.
You too, bro.
That's good. It's a pleasure meeting you. Nice.
Oh, and you too, ẹ ṣé gan.
Ẹ̀gbọ́n, báyìí ń lọ yìí, Súnkànmí máa tẹ̀lé wa because èmi àti ẹ̀ ó ní àwọn ọ̀rọ̀ kan tá ní láti jókòó ká sọ dáadáa, ṣé ti gbọ́ tí ẹ bá máa yìn.
Má jẹ́ ká ti ṣe bẹ́ẹ̀, má ti tẹ̀lé wọn. Jẹ́ kí mi àti ẹ complete nǹkan tá à ń sọ nínú mọ́tò. So tẹ́ bá lè dán, ẹ lè jókòó, ẹ lè sọ̀rọ̀ yín.
Oh, okay.
Ẹ̀gbọ́n, right, you tẹ̀lé àwọn sìn because èmi sì máa gbà ẹ́ lọ́wọ́ fúngbà pípẹ́. All right, all right.
Ẹ ṣáà jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti gbogbo ohun tójú rẹ rí ni. Ìwọ náà lọ́rọ̀ ń tọ́ tọ̀hún bọ̀. Tí gbogbo nǹkan tójú rẹ wá rí lọ́ọ̀ nísìn, ebó ń yà rẹ náà lọ́jọ́ ìtọ́pọ̀ ń bẹ̀. Èyí yóò sì kọ́ gbogbo àwọn alágbèrè bíi tiẹ̀ lọ́gbọ́n. Tójú wọn ìgbébì kan tí wọ́n máa ń sòkè sodò, tọ́jẹ́ pàfò mọ́ ni wọ́n gbogbo igi wọ́n máa ń fò mọ́. Ṣùgbọ́n ọbẹ̀ mí nǹkan àgbà, ojúlàgbà sì yá, àgbàlagbà kan ìyanu. Tó bá ku èmi pẹ̀lú rẹ, wọ́n bọ̀ sọ̀rọ̀ gidi.
Uncle, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mami, ẹ kú jókòó mọ́. Ṣé rí, nǹkan kan náà ni mo fẹ́ kẹ́ bá mi ṣe níjókòó yìí. Mo fẹ́ kẹ́ bá mi ìyàwó mi. Mo ti ṣẹ̀. Mi ò nílò babaláwo kan tàbí àfáà kan tàbí pásítọ̀ kan láti sọ fún mi pé mo ti ṣẹ̀ ìyàwó mi, mo ti ṣẹlẹ́dàá ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé tí ò bá dáríjì mi, ìbànújẹ́ àti ewu ńlá ló wà níwájú ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Ṣé rí, second chance ni opportunity jẹ́ fún mi. Tí ó bá ṣe pé Ọlọ́run fún mi ni, bóyá mi ò bá ti kú tàbí kólódì mi ti ya wèrè. Kó jẹ́ pé gbogbo ìwé tí mo kà òyìnbó ni ò bá fi máa sọ kiri ẹ̀gbẹ́ títì pẹ̀lú iṣẹ́ burúkú tó ń gbélé mi lórí. Ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run pẹ̀lú àdúrà tó náà ń gbà fún mi, mo tún padà wá. Ṣé rí pé padà wá ẹ̀? Gbogbo ẹ̀ pátápátá mo ti wá wọ́ ẹ̀ bọ́lẹ̀. Ẹ kàn bá mi bẹ̀ kó jọ̀ọ́ kó dáríjì. Mi ì mọ̀ bóyá ó sì lè dáríjì mi, but ẹ bá mi bẹ̀ kó dáríjì mi. Mo ti kẹ́kọ̀ọ́. Màmí, mi ò tún ṣerú ẹ̀ mọ́ láyé.
Súnkànmí, ọ̀rọ̀ òdùn lẹ́nu yóò lè, àmọ́ àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀.
Má.
Ọmọlára, Ọmọlára,
Ma.
obìnrin gidi ni ọ́. Obìnrin bíi tiẹ̀ ọ sọ wọ́n lẹ́ẹ̀dì ọkọ wọ́n kọ́ ò sì gbẹ̀kọ́. Ọ̀kàrẹ̀. Ìbá jẹ́ pé bí gbogbo obìnrin ti ń ṣe lẹ́ẹ̀dì ọkọ rẹ̀, ìbá mọ̀ dùn o. Ọmọlára, wò mí, àwa ti rẹ́sìn tó ta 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 tó kú, a sì ti rí èèyàn tó rìnrìn rìnrìn tó sọnù. Ọmọlára, wọ́n kọ́ ọ sì gbẹ̀kọ́. Ọ̀rọ̀ mi ìbá wá pọ̀ lónìí, àmọ́ mo rí i pé ilé rẹ̀ ló ti jáde, wọ́n sì kọ́ ọgbẹ̀kọ́. Ayọ̀ lèmi ọ̀bọ̀ Ọyọ̀ lónìí o, torí pé ò sí pé nù pé òun sopó.
Mọ́mì, ẹ ṣé mo dúpẹ́. Uncle, ẹ ṣé gan. Màmá, mi ò bínú sọ́lá Súnkànmí. Àti pẹ́yìn náà ti sọ ètò pọ̀ jù nínú ọ̀rọ̀. Ẹ sọ páyé yìí náà láti bá kí ọkọ ṣe aya, káya náà ṣe ọkọ, kán dẹ̀ dáríjì ara wọn. Ìdáríjì yẹn náà lójú. Ṣé ti àdúrà tí mò ń gbà láàárín òru ni mo fẹ́ sọ ni? Àbí ti ààwẹ̀ tí mò ń fojoojúmọ́ gbà ni mo fẹ́ sọ? Ọkọ mi á wá padà wá sílé, màá wá ní mò ń bínú. Màmá, mi ò bínú sọ́kọ mi o. Ìjọ́ tí mo ti gbà láti fẹ́ Ọlásùnkànmí, ìjọ́ yẹn ni mo ti gbà á pẹ̀lú gbogbo àléébù ara ẹ̀, torí mo mọ̀ pé èèyàn ò kí ń pé tán. Mi ò lẹ́lòmíì. Òun ni bàbá ọmọ mi, òun ládé orí mi, òun nìkan náà dẹ̀ ni ìfẹ́ mi fà sí, òun nìkan ni mo ní.
Mo ti dáríjì. Ọlásùnkànmí, mo ti dáríjì ẹ. Mi ò lè bínú sí ẹ. Tí n bá tiẹ̀ bínú sí ẹ, mi ò lè mú ẹ sínú. Mi ì dẹ̀ lè torí ẹ kí n sọ wípé mi ò ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lọ́n ti há sírú ibi tó há sí yìí, tó jẹ́ pé òkú wọn ni wọ́n gbé wá báyàwó wọn lé. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà mi gbà, àwẹ̀ mi ò já sásán. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹsẹ̀ ara ẹ ló fi rìn wọnú ilé ìpadà wá láyọ̀ àtàlàáfíà. Àdúrà mi lọ́jọ́ ìní ni pé Ọlásùnkànmí, ò ní ràrìn fẹsẹ̀ sí. Ẹ̀mí ìtẹ́lọ́rùn, Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún ẹ. Ní agbára Ọlọ́run, ìkorò ní wọnú ilé wa mọ́. Èṣù wa ní ìyá èmi àti ẹ. Èmi àti ẹ la máa ṣe bàbá àti ìyá fún ọmọ tàbí ìkàlẹ̀. Ọlásùnkànmí, I love you and I will never stop loving you.
Ó ti dáríjì mi.
Yes.
Ayọ̀, Ayọ̀, ìwọ torí inú bíbí ẹran tí a so mọ́lẹ̀, ó mú òtù. Ní àsìkò tí èmi Àṣàbí tí mo ṣì ń gbádùn ẹ̀, ó fi ìgbónára àti inú bíbí ó mú ó fi tú sílẹ̀. Ẹ ìwọ ṣe tiẹ̀ ni, èmi á wá ṣe tèmi fún ẹ sí. Mo sọ fún ẹ, mo ní tí bá a ṣe tèmi Àṣàbí ò bá ṣe, kò sí nǹkan tí bá a lá ìwà Ayọ̀ máa lá. Ẹ ìwọ ti ṣe tiẹ̀ nìyẹn, kò sí problem. Màá wá jẹ́ kó mọ̀ wípé bọ́n ṣe gbọ́n lé ọkọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́n ṣe gbọ́n lé àlè. Tó bá wá dé ọ̀run alákejì, wàá lọ máa gàba lé wọn lórí lọ́run. So that ẹwà ẹ̀, my dear, ó dẹ̀ má bínú. Ikú tí ẹni mò ń kú lọ.
Wo má jẹ́ ń sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀. O mọ̀ pé nǹkan tó ṣe yẹn ó ti bá àjèjì náà. O mọ̀ pé bígbà tó fẹ́ tán mi ń sọ̀rọ̀ ló ń ṣe yẹn ni. Mo dé ẹni tí a jọ plan pé tá a mọ̀ pé a fi ń gbé owó wọlé ni, a fi ń gbé owó wọlé ni. Mo wá ń gbọ́, mo wá ń dé tó jẹ́ pé tẹ́ bá fẹ́ ṣe anything, ojú mi ló yẹ kẹ́ ti ṣe. Ó dẹ̀ ní nǹkan tí mo náà máa ṣe ń time yẹn. So mo wá ń gbọ́ ringing tó yín, mo ń gbọ́ oríṣi, ó ṣàn, ó mọ orí mi ń spark ni.
Ẹ má bínú, má bínú.
It's not good.
Ah, ah. Báwo ló ń sọ̀rọ̀ báyìí Ayọ̀? Mi ò enjoy ẹ̀. Ọ̀rọ̀ tó sọ ló jẹ́ kí inú bí mi ìgbà tí wọn náà take care personal. Ó dẹ̀ mọ̀ pé kí ní ìyàjọ́ ń ṣe é ni torí tiẹ̀ náà ni kówó ẹ̀ lè pọ̀ sí ni, kó wá lè pọ̀ sí ni. Ṣé tó kàn mí lásán lásán kó lè dùn mọ́ mi. Ó dẹ̀ take care personal bẹ́ẹ̀ yẹn. Má bínú olówó orí mi. Ó yẹ kó mọ̀ wípé ìwọ nìkan mo love. Ìwọ lọ́kọ mi.
Tá a bá ń lórí ẹ̀, tá a bá ń lórí ẹ̀, ó yẹ kí understanding máa wà. Gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, o mọ̀ pé ọ̀rọ̀ tó wá tó bí mi nú jù lára ọ̀rọ̀ tó sọ ni pé kíní kan bàlá, kíní kan bá ṣe stop stop like that. Mi láìkí rárá ọ̀rọ̀ yẹn, ó bí ẹlẹ́dàá mi nú. Màá wo, ṣé o mọ̀ pé ìfẹ́ ni mo fi ń react? Tí mi bá nífẹ̀ẹ́, I will never do such.
Ayọ̀, Ayọ̀, ó yẹ kó ti gbàgbé gbogbo yẹn. Mọ̀ pé inú ló bí mi. Mi ò ṣèyàn bẹ́ẹ̀, ìwọ náà mọ ìbínú mo fi sọ̀rọ̀, má bínú. Mi ò dẹ̀ sọ intentionally, mi ò mean ẹ̀. Má bínú ọkọ mi, má bínú olówó orí mi.
Ọlọ́run, ah, wo wo wo, ó dùn mí gan-an.
Ọkọ mi, má jẹ́.
Sórí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ yín le gan-an. Tó jàre wá
Ah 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 ah, má bínú.
tóbi bá ti lè mọ weak point èèyàn lásán báyìí, èèyàn ti ní problem ni.
Wọn pé inú ṣì ń bí ẹni, má bínú.
Ó ti mọ̀ wá láìkí ẹ̀yìn ìyẹn ò ní kó wá fi rọ mí pa. Mo fẹ́ sọ nǹkan kan fún ẹ o, a máa jọ débì kan.
Ẹ ibo ni?
Ní side ṣọlẹ́bọ̀ yẹn ni.
Ṣe lè bọ̀? Kí ló ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Ó nílẹ̀ kan tí mo rà síbẹ̀ tí mo fẹ́ ká jọ lọ wò. Mo bá ti sọ fún ẹ tipẹ́, ṣùgbọ́n idiot kan mi yẹn ni. Ìgbà tí mo dẹ̀ ti fi Ìwọ ẹṣin rán lóúnjẹ yẹn ń sìn kò ní sí problem. Mo fẹ́ ká jọ wo kí wọn náà dẹ̀ rí. Ọmọ tí wọ́n bá ń ṣe irú iṣẹ́ wa yìí, ó yẹ kó fi owó dẹ nǹkan mọ́lẹ̀ torí ìgbà ló ní gbà ń ká, ìgbà la máa ń ká fúnra wa. Kọ́ ló má jẹ́ kí ìgbà bọ̀ mọ́ wa lọ́wọ́. So máa fẹ́ ká jọ lọ wò ó torí ẹ̀yin obìnrin lẹ lójú, ẹ̀yin lẹ mọ̀ pé pẹ́pẹ́ fún nǹkan kan. That's just it.
Ẹ kò sí problem tó bá ti yá ẹ ti yé mi náà.
Ó di ah ẹ jẹ́ kó gbà ní wàá ti yàgbọ́ òtún yégùn ni.
Ayọ̀, ah, ah. Ìyẹn ni wípé o ti ṣe nǹkan tó tó yóò dẹ̀ jẹ́ kí n mọ̀.
Ah, kí ló tó bá dẹ́yìn lọ́hùn yẹn?
O tiẹ̀ ti ṣe foundation, o ti gbé dókè báyìí.
Eléyìí tí kọjá fún ẹ wọn kò tí eléyìí tí fẹ́ wọlé tẹ̀ lórí ni.
Ah ah.
Wo sórí gbogbo ẹ̀yìn báyìí, gbogbo ẹ̀yìn báyìí, gbogbo bí báyìí, tó bá débẹ̀ wàá wo itú táwọn èèyàn ti pa síbẹ̀.
Ẹ.
Wá dúró, jẹ́ kí n yọ kọ́kọ́ ẹ̀ mọ́.
Hey, so nǹkan tó tó ti ń ṣẹlẹ̀ ń bí.
Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn o. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń dọ́kọ́ ní wúrà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà o. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o. Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn. Ayé má ti mí mọ́ ìgbèkùn. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń dọ́kọ́ ní wúrà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà o. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o. Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn o. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń tọkọ ní wúrà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà o. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o. Ìgbèkùn káyé má ti wà mọ́ ìgbèkùn. Ayé má ti mí mọ́ ìgbèkùn. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó ń tọkọ ní wúrà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láyé gbà o. Ìgbèkùn ààbò káyé má fi mí sí ìgbèkùn o. Labalábá tó dìgbò lẹ́gùn ara ẹ̀ ló ṣe. Àfàṣọ ara ẹ̀ ya ni. Ẹni ò mọ̀ pa ayé pé méjì ló ń jẹ́ níjẹkújẹ. Ṣọ́ọ̀ṣì ikú ò mọ̀ pé ohun tó ń dùn ó lè pa ni o. Ohun tó dùn ún pa ni. Èdùà máa jẹ́ ń gbà bí mo gbà wáyé lásán. Jẹ́ ń gbà bí mo gbà wáyé rọrùn o. Ìgbèkùn ayé má ti wà mọ́ ìgbèkùn. Ayé má ti mí mọ́ ìgbèkùn. Ẹni ò mọ̀ pẹ̀lẹ́ ń yọ ni ló ń jayé báṣubàṣu. Gbogbo ohun tó